Bismillahir Rahmanir Rahim. Wassalatu Allahi wassalamuhu ala ashrafil anbiya Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahu ila yawmin tashkhasu fihi al-absar. Náà ntí a fẹ́ sálàyé fúnra wa lónìí náà ni àwọn ọ̀rọ̀ méjì tí à ń wò ní òkè yìí, tó jẹ́ pé aráàfin kankan náà ni wọ́n lò ń bẹ́ẹ̀. Wọ́n wá tí wọ́n wọ́ bẹ̀rẹ̀ wọn, wọ́n wọ́n ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ táwa ń sọ yìí, àwọn náà ni tálákọ̀ rẹ̀ jẹ́ azuhur, tẹ́lẹ̀kejì ẹ̀ sì jẹ́ azahar. Tá bá wo méjèèjì, á rí pé zọ́ aláwọ̀kọ́ ó gba dómà, zọ́ ẹlẹ́ẹ̀kejì ó gba fatia. Àwa ṣàlàyé ìtumọ̀ méjèèjì. Aláwọ̀kọ́ tó gba dómà tá a mọ̀ sí zuhur, òun náà ni ìrun tá a máa ń kí tá a mọ̀ sí sọ̀látù zuhur, sọ̀látù zuhur. Tí òun bá ti fẹ́ mọ́, tóun bá ti ń bọ̀, ìrun tá a máa ń kí ìnà pé ní sọ̀látù zuhur. Ẹ̀wà rí zuhur tá a sọ tó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni ẹ̀yìn. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá lè kọ́ láti sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú suratu Sharhi wípé alam nashrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqada dhahrak. Ọlọ́run bá ní àti ká kú fún àwọn ẹrù tó wúwo tó yẹ kó lè ṣe kí ni o, alladhi anqada dhahrak, eléyìí tó yẹ kó lè ṣe kí ni o, tó lè kàn ní ẹ̀yìn. Àdúgbò zuharu mẹ́ ẹ̀yìn ni ìtumọ̀ zuharu náà ní kéèyàn ṣe kí ni o, ìní wọ́n ń pè ní ẹ̀yìn. Aláwọ̀kọ́ tàbí zuhur, òun ni sọ̀láàtù zuhur, ìrun tá a máa ń kí, wà lára àwọn tá a máa ń kí. Ẹlẹ́ẹ̀kejì tá a pè ní zuharu, òun náà ní ẹ̀yìn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.